Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ tún kú ojúmọ́ ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ọ̀dẹ̀ òdùn bí àjúre bí, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àǹfààní èyí tí a rí gbà láàárọ̀ òní láti wà láàrin àwọn alààyè ènìyàn. Ọ̀dẹ̀ òdùn bí, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀, níbi tá a ti máa fún yín ní àwọn ìròyìn yẹn lọ́lọ́kan òjọ̀kan gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń jẹyọ nínú ìwé ìròyìn ojoojúmọ́ ilé wa. Tàná ò ní jọ tèní o, tèní ò ní jọ tàná, nítorí àtútù pé wọ́n débìbà fún yín ní òwúrọ̀ òní. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé ó dọ́jà ni. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, Fẹ́lẹ́ ní gbogbo ènìyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Lónìí lórí ètò Ojúmọ́ Aláyọ̀, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní máa túṣu désàlẹ̀ kòkò fún yín nípa kókó àkọ́kọ́ tá a máa kọ́kọ́ mú wá sí etí ìgbọ́ yín. Òkèlè àkọ́bùnmi láàárọ̀ òní tó jẹ́ kókó orí rẹ̀, òun ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ kan o, èyí tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu fi léde wípé láéláé èmi kò bẹ̀rù ẹnikẹ́ni. Ó ní àwọn èèyàn tí wọ́n fi ránṣẹ́ sí ẹgbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bákan náà, wọ́n ní orílẹ̀-èdè Nàìjíríà kò ní ṣe bẹ́ẹ̀ lọ sí ọ̀dọ̀ àwọn àjọ tó ń yáni lówó láti pè fún ìrànlọ́wọ́. Ta ló sọ eléyìí di mímọ̀? Lẹ́kùnrẹ́rẹ́ lẹ́gbọ̀n yẹn náà ní àárọ̀ òní. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n o lórí ọ̀rọ̀ ètò ààbò ní àwọn pápákọ̀ òfurufú àti ọgbà àtúnwàṣe prison. Kí ló fà á? Kí làwọn kan tí wọ́n ń rí? Ẹgbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bákan náà, wọ́n ti sọ dímọ̀ pé bí ìpínlẹ̀ Èkó ṣe ń lọ yìí, wọ́n fẹ́ jẹ́ kó jẹ́ ibi tí yóò dàbí ìmọ́lẹ̀ ní ilẹ̀ adúláwọ̀, ìyẹn Áfíríkà. Ta ló ń sọ ọ́? Kí ló rí tó fi sọ gbogbo ẹ̀? Ẹ̀ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Kò sí ààyè fún ẹ o, àní kò sí ààyè fún ẹ lọ́dọ̀ wa. Ta ni ó ń sọ eléyìí di mímọ̀? Nyesom Wike ni wọ́n ń bá wí o. Lórí kíni? Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Àwọn ìgbìmọ̀ Yorùbá kan ni wọ́n ti kọ oṣù 60 èyí tí wọ́n fẹ́ fi ṣe ohun tó dàbí ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀. Wọn ní rárá o, àwọn ò ní gbà ìyẹn. Báwo lọ̀rọ̀ ṣe jẹ́? Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ n tẹ̀síwájú. Orí kò yọ o, gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣe dá sí, wọ́n fẹ́ yọ ẹnìkan ní ilé ìgbìmọ̀ aṣòfin. Ta ni ẹni náà? Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ n tẹ̀sí ọwọ́ iwájú. Sunday Ìgbòho ó ṣe àbẹ̀wò sí ìpínlẹ̀ Kogi o, ó sì ṣe ìlérí láti gbógun ti àwọn agbésùmọ̀mí. Ẹ gbọ́ ìyẹn náà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ á kúrò níbẹ̀, ẹ jẹ́ á tẹ̀sí ọwọ́ iwájú. Ìbẹ̀rùbojo ló ti dé bá wọn ní ìpínlẹ̀ Kwara o, lẹ́yìn tí àwọn agbébọnrin ajínigbé tí wọ́n ṣe kíni, tí wọ́n palẹ̀ mọ́ àwọn ènìyàn márùn-ún. Ẹ máa gbọ́ yẹn náà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ á lọ sókè lọ́wọ́n, tá a bá lọ tá a bá dé, ká wá máa fẹ́ àwọn ìròyìn yẹn lójú lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ kú ìkàlẹ̀.
Ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó kí pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kẹ́ bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +234703822.
26160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Ẹ̀jẹ̀ a máa túṣu désàlẹ̀ kòkò ká mú wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní, tá a bá ń sọ̀rọ̀ nípa àwọn ìròyìn tí wọ́n ti bá wa sóde lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè dẹ̀ ṣí sílẹ̀ fún ìpolówó ọjà nìkànnì amóhùnmáwòrán BGI TV. Ó yá o, láì dènà pẹnu, láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, ẹ jẹ́ n bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti fi ọ̀rọ̀ kan léde ní àná, tó sì sọ dímọ̀ wípé ẹnikẹ́ni ohunkóhun kò lè ṣí òun lọ́nà, pàápàá jùlọ àwọn ẹgbẹ́ òṣèlú alátakò, ṣáájú ètò ìdìbò orílẹ̀-èdè Nàìjíríà tó fẹ́ wáyé ní ọdún tó ń bọ̀. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló sọ eléyìí di mímọ̀ níbi ìpàdé kan pẹ̀lú àwọn ènìyàn tí wọ́n jẹ́ adarí ní ẹ̀ka ti ẹkùn ìpínlẹ̀ lórí ohun tí wọ́n pè ní ìrètí ọ̀tun, Renewed Hope, gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe ní àná òde ní ìlú Àbújá. Ó sọ ọ́ di mímọ̀ pé wọn ò lè ṣẹ̀rù bà mí o, wọn ò lè dẹ́rù bà mí láíláí, irọ́ ni wọ́n ń pa. Mo ti la oríṣiríṣi àwọn nǹkan kọjá bí àwọn náà ṣe ń ṣe bẹ́ẹ̀ tí wọ́n ń dúnkokò lásìkò yìí. Èmi náà ti la àwọn nǹkan wọ̀nyí kọjá, eléyìí kò lè jẹ́ tuntun sí mi mọ́, gẹ́gẹ́ bí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe sọ di mímọ̀ nígbà tó sọ ọ̀rọ̀ sí ẹgbẹ́ òṣèlú ADC nípa bí wọ́n ṣe kó àwọn ènìyàn jàǹkànjàǹkàn tí wọ́n kó wọn jọ pọ̀ láti ṣí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu nípò gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe tó wá ṣe àpèjúwe ọ̀rọ̀ rẹ̀ ní àná òde yìí ní pé ẹ wò ó, tó bá ń dùn wọ́n wípé gbogbo ohun tí à ń ṣe yìí ó ṣe bẹ́ẹ̀ kò dùn mọ́ wọn nínú, ẹ jẹ́ ká fún wọn ní jígí wa, ẹ jẹ́ ká fún wọn ní ìgò wa kí wọ́n lè rí gbogbo ohun tí à ń ṣe. Bákan náà ló rawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ má sọ ìrètí nù lórílẹ̀-èdè Nàìjíríà, a sì kájú òṣùwọ̀n láti dá ohun gbogbo padà bọ̀ sí ipò ní orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni ó sọ di mímọ̀ pé àwọn nǹkan kan wà tí a ó ṣe bẹ́ẹ̀ tá ó gbé kalẹ̀ nípa ti àwọn nǹkan kan ní orílẹ̀-èdè Nàìjíríà tó jẹ́ pé gbogbo ẹ̀yin ará ìlú lè máa jẹ àǹfààní rẹ̀. Ó ní ẹ wò ó, àṣeyọrí ló máa ti ibi ìlànà tó wà nílẹ̀ yìí ní orílẹ̀-èdè Nàìjíríà, ó máa ti bẹ̀ wá o, gẹ́gẹ́ bí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe ti sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Ẹ wò ó, alága ẹgbẹ́ òṣèlú APC, ìyẹn Nentawe Yilwatda, òun náà gbóṣùbà káre fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu nípa ti àwọn àṣeyọrí èyí tó ti ṣe lórílẹ̀-èdè Nàìjíríà, tí wọ́n sì sọ di mímọ̀ pé ẹgbẹ́ òṣèlú náà yóò wà pẹ̀lú rẹ̀ fún ìgbà pípẹ́. Ẹ wò, inú ìwé ìròyìn Nigerian Tribune lẹ́wọ̀n ti rí yẹn kà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ ń tẹ̀síwájú lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ owó níná ni o. Alákòóso fún ọ̀rọ̀ owó níná lórílẹ̀‐èdè Nàìjíríà, Wálé Ẹdùn, ló ti sọ di mímọ̀ pé àwọn ò ní lọ́kàn, àwọn ò sì ní jẹ́ kí àwọn nǹkan ti àwọn débẹ̀ láti lọ sí ọ̀dọ̀ àjọ tó ń yáni lówó lágbàáyé, IMF, fún ìrànlọ́wọ́ owó. Wálé Ẹdùn òun ló sọ eléyìí di mímọ̀ ní ọjọ́ Ìṣẹ́gun ọ̀sẹ̀ tí a wà yìí níbi ìpàdé kan tó wáyé ní ìlú Washington. Níbẹ̀ ni ó ti ń sọ gbogbo àwọn nǹkan tó dàbí àtúnṣe èyí tí orílẹ̀-èdè Nàìjíríà ti ń gbé ṣe lẹ́ka ti ètò ọrọ̀ ajé, tó sì sọ di mímọ̀ pé ó ti ń ṣe bẹ́ẹ̀, ó ti ń so èso rere. Gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe alákòóso yìí ṣe ti sọ di mímọ̀, ó mẹ́nuba àwọn nǹkan kan èyí tí wọ́n ti ṣe sí ọ̀nà ti ṣe ní ọdún 2 sẹ́yìn láti rí i pé gbogbo nǹkan ó dúró déédéé lẹ́ka ti ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà, ó fi kún ọ̀rọ̀ rẹ̀ wípé orílẹ̀-èdè Nàìjíríà ti mú àwọn nǹkan kan lókùnkúndùn láti rí i pé àwọn ohun tó ní ṣe pẹ̀lú pàṣípàrọ̀ owó ti ilẹ̀ òkèèrè àti ọ̀rọ̀ epo pẹtrol ó jẹ́ èyí tí ó ṣe bẹ́ẹ̀ ó ṣẹnure fún wa lórílẹ̀-èdè Nàìjíríà. Wálé Ẹ̀dùn wa sọ dímọ̀ pé tí àwọn máa ń tẹ̀síwájú nípa tí àwọn nǹkan wọ̀nyí, ó dá òun lójú wípé àṣeyọrí ó ń dúró de orílẹ̀-èdè Nàìjíríà lọ́jọ́ iwájú. Ó ní àwọn àsìkò kan ti kọjá tá a máa gbé gbogbo ara lé àwọn nǹkan kan èyí tí kò ní ṣe ìrànlọ́wọ́ fún wa lórílẹ̀-èdè Nàìjíríà, ṣùgbọ́n ní báyìí àwa náà ti ń ṣe àtúnṣe nípa ti ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Wálé Ẹ̀dùn ó sọ̀rọ̀ ilẹ̀kùn ẹ fẹ́ kà á nínú ìwé ìròyìn Punch lẹ́wọ̀n tí rí kà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Látàrí wípé wọ́n gbọ́ wípé àwọn èèyàn kan Wọ́n fẹ́ ṣe ìkọlù sí pápákọ̀ òfurufú àti àwọn ibùdó àtúnwàṣe ní ìlú Àbújá àti ní ìpínlẹ̀ Niger. Wọ́n ti wá fi ìdí rẹ̀ múlẹ̀ pé ètò ààbò ó ti ṣe kíni, ó ti múnádóko ní gbogbo àwọn agbègbè wọ̀nyí. Iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà àti iléeṣẹ́ tí ń rí sí ìwọléwọ̀de ní orílẹ̀-èdè Nàìjíríà tó fi mọ́ ti àwọn ọgbà àtúnwàṣe ni wọ́n fi ọ̀rọ̀ kan léde ní àná o, wípé níbi tọ́rọ̀ dé dúró yìí, àwọn ti dúró déédéé o, àwọn ti fi ọwọ́ sowọ́pọ̀ láti rí pé ètò ààbò ó múnádóko ní àwọn ibùdó wọ̀nyí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé ọ̀rọ̀ kan ló jáde ṣáájú wípé wọ́n gbọ́ fìrìfìrì wípé àwọn agbésùmọ̀mí kan wọ́n fẹ́ ṣe ìkọlù sí pápákọ̀ òfurufú Nnamdi Azikiwe International Airport àti ọgbà àtúnwàṣe Kùjé tó wà ní olúùlú lẹwa Àbújá. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé a gbọ́ pé àwọn ISWAP, àwọn Boko Haram, àwọn ni wọ́n fẹ́ irúfẹ́ ìwà yìí, ló fi di wípé wọ́n so okùn ṣòkòtò ààbò lé ní àwọn agbègbè wọ̀nyí, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ nínú àtẹ̀jáde èyí tí wọ́n fi léde. Bí ẹ kò bá gbàgbé, ní ọjọ́ 1 nínú oṣù keje ọdún 2022 nírúfẹ́ ìkọlù yìí tún wáyé ní ọgbà àtúnwàṣe Kùjé, níbi tí ọ̀pọ̀ àwọn ẹlẹ́wọ̀n ti lọ lọ́fẹ̀ẹ́ lófò. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá fi ìdí rẹ̀ múlẹ̀ pé irú eléyìí kò tún gbọ́dọ̀ ṣẹlẹ̀ mọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà, ló wá mú kí wọ́n gbìyànjú láti rí pé ọ̀rọ̀ ètò ààbò ó múnádóko dáadáa ní àwọn agbègbè wọ̀nyí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé àwọn ará bíi náà ni wọ́n tún lọ́wọ́ sí àwọn ohun tó ní ṣe pẹ̀lú ìjínigbé àwọn ọgọ́rùn-ún obìnrin àti àwọn ọmọ kéékèèké ní ìlú Wòrò ní ìpínlẹ̀ Kwara. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá fi ìdí rẹ̀ múlẹ̀ lásìkò yìí wípé wọ́n ti fi dá gbogbo àwọn ènìyàn lójú wípé àní fi àyè gba kírúfẹ́ ìkọlù yìí kó wáyé o ní àwọn ọgbà àtúnwàṣe ní orílẹ̀-èdè Nàìjíríà tó fi mọ́ àwọn pápákọ̀ òfurufú. Inú ìwé ìròyìn Punch ni ìròyìn yẹn ti fi ojú léde ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ n tẹ̀sí ọwọ́ iwájú. Ó jẹ́ ọ̀dọ̀ ẹni tí ṣe abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin ti ìpínlẹ̀ Èkó, Mudashiru Obasa. Òun ni ó ti ń sọ nǹkan kan lásìkò yìí o, ìpèsè rí ohun tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Èkó, àwọn àtúnṣe tẹ̀ ń rí, ó túmọ̀ sí wípé ìpínlẹ̀ Èkó yóò jẹ́ ìmọ́lẹ̀ ní ilẹ̀ adúláwọ̀. Gẹ́gẹ́ bó ti ṣe sọ di mímọ̀ pẹ̀lú bí nǹkan ṣe dé dúró pẹ̀lú àwọn àtúnṣe tí wọ́n ń ṣe ní ìpínlẹ̀ náà nípa ti ètò ọrọ̀ ajé. Mudashiru Obasa òun ló sọ eléyìí dímọ̀ lásìkò tó gba àlejò àwọn ènìyàn kan. Níbẹ̀ ni ó ti sọ di mímọ̀ fún ẹni tí ó jẹ́ ààrẹ wọn tó léwájú fún wọn, onímọ̀ ẹ̀rọ Lẹ́yẹ Kúpolúyì, nígbà tí wọ́n ṣe àbẹ̀wò sí ní àná. Ó sọ ọ́ di mímọ̀ pé ẹ wò ó, gbogbo àtúnṣe tẹ̀ ń rí yìí, gbogbo ètò ọrọ̀ ajé tó ń yí sọ́tún tó ń yí sósì sí dáadáa yìí ní ìpínlẹ̀ Èkó, ó ti fi hàn wípé ìpínlẹ̀ Èkó gangan la fẹ́ jẹ́ kó jẹ́ ibùdó ètò ọrọ̀ ajé gangan. Pẹ̀lú bó ṣe sọ di mímọ̀ pé lótìtọ́ a mọ̀ pé Àbújá ní olúùlú ilẹ̀ wa lórílẹ̀‐èdè Nàìjíríà, ṣùgbọ́n ìpínlẹ̀ Èkó ló sì ń ṣe ohun tí ó dára gẹ́gẹ́ bí ìpínlẹ̀ tó ń bu omi rin ètò ọrọ̀ ajé. Mudashiru Obasa sọ di mímọ̀ pé kò ní wá jẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà nìkan, yóò tún dé gbogbo ibi tó yẹ kó dé ní ilẹ̀ adúláwọ̀, gẹ́gẹ́ bó ṣe fi ọ̀rọ̀ náà léde nínú ìròyìn yẹn tí ó jẹyọ ní àárọ̀ nínú ìwé ìròyìn Daily Post lẹ́ọ̀ ti rí kà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ìròyìn tí ọpọ́n sún kàn òun ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ láàrin alákòóso fún olúìlú ilẹ̀ wa Àbújá, Nyesom Wike, àti igbákejì tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè Nàìjíríà, igbákejì ààrẹ ni o, ìyẹn Àtíkù Abubakar, ni wọ́n ti jọ ń fi ohùn ránṣẹ́ sí ìra wọn wípé wò ó, gbìyànjú láti má dá sí ọ̀rọ̀ wa o. Ìyẹn ẹni tí ń ṣe Àtíkù Abubakar ló ń sọ eléyìí di mímọ̀ nígbà tí Nyesom Wike náà fún lésì lásìkò tó yí ó ṣe àbẹ̀wò sí àwọn àkànṣe iṣẹ́ kan tó wà ní agbègbè Kùjé ní olúìlú ilẹ̀ wa Àbújá. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, Àtíkù lọ dúró di ọdún 2031 lórílẹ̀‐èdè Nàìjíríà, kò sáàyè fún ẹ ní ọdún 2027. Tó bá lè dúró di ọdún 2031, ìbá dára fún ẹ. Nígbà náà wàá ti pé ẹ ní ọdún 82 lórílẹ̀‐èdè Nàìjíríà. Kí ló wá kù fún ẹ? Ó ní òun rọ̀ ẹ́ láti má gbìyànjú sọ wípé o fẹ́ lọ fún ipò aláṣẹ ní orílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí Nyesom Wike ṣe ti bu ẹnu àtẹ́ lu Àtíkù látàrí àwọn ọ̀nà tó ń gbà máa kọlu ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní orílẹ̀‐èdè Nàìjíríà, tí ó sì ń kẹ́gàn rẹ̀ wípé ààrẹ ti ṣe jù ẹ́ lọ nígbà tí ìwọ náà wà Ní ipò igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Nyesom Wike, ẹni tí wọ́n ti fi ẹ̀sùn kàn wípé ó gbégi dínà ibùdó tí àwọn ẹgbẹ́ òṣèlú ADC fẹ́ lò fún bí ìpàgọ́ wọn ní ọjọ́ 14 oṣù tí a wà yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ dímọ̀ pé ẹ wò ó, ẹ má bẹ̀rù ẹ̀bi lé mi lórí o, gbogbo làásìgbò tó bá ń ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú yín, èmi ò lọ́wọ́ sí o. Nyesom Wike ló ń fi eléyìí ránṣẹ́ sí àwọn ènìyàn tó jẹ́ wípé wọ́n bu ẹnu àtẹ́ lù ú ẹni gẹ́gẹ́ bí ó ṣe ń ṣe iṣẹ́ rẹ̀ ní olúùlú ilẹ̀ wa Àbújá. Ẹ dúró níbi tẹ́ dé dúró yẹn, ẹ yé bu ẹnu àtẹ́ lù àwọn èèyàn tí wọ́n lọ́wọ́ sí làásìgbò tó ń ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú yín. Ìyẹn jẹ́ ọ̀rọ̀ kan tí Nyesom Wike sọ. Ẹ wo inú ìwé ìròyìn Nigerian Tribune lẹ́wọ̀n tó rí kà lẹ́kùnrẹ́rẹ́. Ẹ jẹ́ ń lọ sókè lọ́wọ́n, tí n bá lọ tí n bá dé, káwa máa mú ìtókù lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ẹ ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, iléeṣẹ́ náà kò ní dàrú, iléeṣẹ́ náà á máa dàgbà sókè ní. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrè.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Ètí tó bá gbọ́ àlọ́, ó di dandan kó gbọ́ àbọ̀. Ẹ jẹ́ ká tẹ̀síwájú níbi tá a roko tì sí lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín pé ìpolówó ọjà lagúnmọ̀wò. Ẹ jẹ́ ká fi tiwa gbé tiyín lárugẹ kó lè rí bó ṣe yẹ kó rí. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ tó ń bọ̀ lójú amóhùnmáwòrán yìí, òun ni kẹ́yìn gbàdé ẹ̀ka ìpolówó ọjà wa níkànnì amóhùnmáwòrán BGI TV. Ó yá o, ẹ jẹ́ á bẹ̀rẹ̀ sí ní tẹ̀síwájú nípa ti ìròyìn yẹn tá a ti mú wá sí etí ìgbọ́yín. Ìgbìmọ̀ Yorùbá kan ni wọ́n ti jáde sí gbangba wálíà o, ni wọ́n ti gbéná wojú ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà, Túnjí Dísù, lórí wípé ó ṣe àlàkalẹ̀ wípé yóò gba àwọn ní oṣù 60 láti lè sọ wípé àwọn mú wá sí ìmúṣẹ tá a bá ń sọ̀rọ̀ nípa ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni ó gbọ́dọ̀ gbé àwọn ìgbésẹ̀ kan láti rí pé wọ́n ṣe irú eléyìí ní orílẹ̀-èdè Nàìjíríà, bó tilẹ̀ jẹ́ pé wọ́n fẹ́ fi gbógun ti àwọn agbésùmọ̀mí láti lè rí pé ọ̀rọ̀ ètò ààbò tún múnádóko. Àwọn aráabí ni wọ́n ti wá ń sọ dímọ̀ pé àá, báwo la ṣe fẹ́ dúró fún oṣù 60 kí gbogbo àwọn nǹkan wọ̀nyí tó wá sí ìmúṣẹ? Ó ti pẹ́ jù, a lè máa dúró káwọn aráabí yìí máa dà lúrú, wọ́n máa kọlù wá, wọ́n máa wò wá láabi wọn àdẹ̀ní à ń dúró, à ń dúró. Gẹ́gẹ́ bí ẹgbẹ́ náà ṣe ti wá sọ dímọ̀ níbi ìpàdé wọn tó wáyé ní àná òde yìí, níbi tí a ti rí àwọn àgbààgbà ní ilẹ̀ Yorùbá, ẹgbẹ́ tiwọn Yorùbá Council of Elders, Àgbẹ̀kọ̀yà Vigilante, Odùduwà People's Congress, Odùduwà Nationalist Coalition and Odùduwà Youth Movement. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé gbogbo wọn pátápátá ni wọ́n péjú pésẹ̀ síbi ìpàdé náà, tí wọ́n sì ń rọ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti rí i pé ó jára mọ́ ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀, ní pé kò gbọdọ̀ pẹ́ jù. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé èyí tí ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá ń sọ wípé ó máa tó oṣù bíi 60, 60 months, láti ṣe àwọn nǹkan wọ̀nyí, ó ti pẹ́ jù, nǹkan ti bàjẹ́ kó tó di ìgbà náà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ fún àwọn tí ọ̀rọ̀ kàn wípé ẹ bá wa ṣe kó lè rí bó ṣe yẹ kó rí. Kódà àti ní àwọn èèyàn kan nílẹ̀ ẹ̀kọ́ bá wa ró wọn lágbára, àwọn bíi Àmọ̀tẹ́kùn, ẹ bá wa fi ọwọ́ sowọ́pọ̀ fún wọn pẹ̀lú wọn láti rí i pé àwọn náà ṣiṣẹ́ wọn gẹ́gẹ́ bí iṣẹ́. Àwọn gómìnà gómìnà ní ilẹ̀ Yorùbá, àwọn náà ń gbìyànjú tiwọn. Eléyìí ni yóò jẹ́ ohun tí yóò dùn mọ́ àwọn nínú ẹ bá lè bá àwọn rí ṣe. Ẹ wo nínú ìwé ìròyìn Punch ni wọ́n ti fi ọ̀rọ̀ náà léde ní àárọ̀ òní. Ó yá, ní ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n ní ẹni tí ń ṣe abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́, Right Honourable Debo Ògúndòyìn, ni ó ti fi Ọjọ́bọ̀ Thursday àná mórí bọ́ lọ́wọ́ àwọn èèyàn tí wọ́n gbìyànjú láti yọ gẹ́gẹ́ bí abẹnugan Ilé Ìgbìmọ̀ Aṣòfin. Wọn ní látàrí bó ṣe ń dá sí ọ̀rọ̀ gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé wípé wọ́n fẹ́ yọ ọ́ kúrò ní ipò rẹ̀. Wọ́n ní gómìnà tó dá sí nípa ti níbi ìpàdé kan tó wáyé ní àná òde yìí ló fi di wípé ọkàn rẹ̀ balẹ̀, tí wọ́n fi sọ di mímọ̀ wípé kò sí ohun tó jọ wípé wọ́n fẹ́ yọ gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ sí iwájú wípé gbogbo ọ̀rọ̀ yìí ni wọ́n ti fi ń bu ẹnu àtẹ́ lu abẹnugan yìí wípé òun gangan òun náà wà lára àwọn èèyàn tó ń gbìyànjú láti rọ gómìnà onímọ̀ Ṣèyí Mákindé nípò láìpẹ́ ọjọ́, gẹ́gẹ́ bí wọ́n ṣe wá fi ìdí rẹ̀ múlẹ̀ ní àná òde yìí wípé ọ̀rọ̀ tí gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé èyí tí wọ́n sọ ni ó ti fi hàn wípé kò sí ohun tó jọ wípé wọ́n fẹ́ yọ ẹnì yìí kúrò ní ipò, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ sí iwájú wípé bí àwọn ṣe ń lọ sáà tó kù nínú ìṣèjọba yìí, àwọn yóò gbìyànjú láti rí i pé gbogbo àwọn èèyàn tí wọ́n bá wọn ṣiṣẹ́ ni wọ́n ṣe pàtàkì. Àwọn yóò sì ṣe àwọn nǹkan fún ìṣọ̀kan àti ìlọsíwájú tó fi mọ́ àlàáfíà ti ìpínlẹ̀ Ọ̀yọ́, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ níbi ìpàdé náà. Ẹ wò ó, orí kó yọ o, abẹnugan Ilé Ìgbìmọ̀ Aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ tí ó ń gbìyànjú láti yọ gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, orí tí kò yọ. Ẹ fẹ́ ka inú ìwé ìròyìn Nigerian Tribune lẹ́wọ̀n ti rí ká lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ó yá o, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ ẹni tí ń ṣe ajìjàgbara, olóyè Chief Sunday Adéyẹmọ, tí gbogbo èèyàn mọ̀ sí Sunday Ìgbòho, ni yóò ti fi àná òde yìí ṣe àbẹ̀wò sí ìpínlẹ̀ Kogi, lọ sí ọ̀dọ̀ ọba Okunland ní ìpínlẹ̀ Kogi. Níbẹ̀ ni ó ti ṣe ìpàdé pọ̀ pẹ̀lú Ọbàrò ti ìlú Kaba nípa ti àwọn nǹkan kan tí wọ́n ń kojú lórí ọ̀rọ̀ ìṣòro ètò ààbò, tí ó sì sọ di mímọ̀ pé gbogbo àwọn nǹkan wọ̀nyí làwọn yóò gbìyànjú láti bá wọn wá ojútùú sí. Sunday Ìgbòho tó dé sí ìlú Kaba pẹ̀lú àwọn ènìyàn rẹ̀ tí wọ́n sì kí káàbọ̀ ní ààfin Ọbàrò ti ìlú Kaba, Ọba Solomon Délé Owóníyì, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ nínú fọ́nrán kan èyí tí ó ti ń jà rìnrìn káàkiri. Níbẹ̀ ni wọ́n ti kí Sunday Ìgbòho. Nígbà tí Sunday Ìgbòho yóò sọ̀rọ̀, ó ní, "Ẹ wò ó, àwa síbí yìí láti jẹ́ kẹ́ mọ̀ wípé ara wa náà ní ẹ̀yìn owó rògbòrògbò táwọn aráabí yìí ń béèrè. Ẹ wò ó, kò gbọ́dọ̀ ṣe kí ni, kò gbọ́dọ̀ jẹ́ bẹ́ẹ̀ mọ́. Gẹ́gẹ́ bí a ṣe wà ní ilẹ̀ Yorùbá, wọn gbọ́dọ̀ wá máa fọwọ́ lálẹ̀ fún wa ilẹ̀ bàbá wa," gẹ́gẹ́ bí Sunday Ìgbòho ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé gómìnà àbí ó sọ di mímọ̀ pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu yóò ṣe ọdún 8 bákan náà. Nínú ọ̀rọ̀ rẹ̀, Sunday Ìgbòho gbóṣùbà káre fún ọba aládé náà tó sọ pé adarí rere ní ìṣèjọba rẹ̀ yóò máa tẹ̀sí ọwọ́ iwájú ni. Ó fi èròǹgbà ìfọ̀kànbalẹ̀ hàn wípé pẹ̀lú ìgbìyànjú tí àwọn gùn lé yìí, àwọn aṣèkínní àwọn yóò rí pé àlàáfíà padà sí àárín ìlú, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi gbogbo àwọn nǹkan wọ̀nyí léde lásìkò tí Sunday Ìgbòho ṣàbẹ̀wò sí ìlú Òkun. Bẹ́ẹ̀ ló ṣàbẹ̀wò sí ìpínlẹ̀ Kwara, níbi tí ó ti bá àwọn ènìyàn yìí sọ̀rọ̀, tó sì sọ di mímọ̀ nípa ọ̀rọ̀ tí ó wà nílẹ̀, ìjínigbé, ìkọlù àti àwọn nǹkan mìíràn tó lè máa da àwọn ènìyàn láàmú tí ò jẹ́ kí wọ́n lọ sí oko, tó ti dàbàrú ètò ọrọ̀ ajé wọn. Sunday Ìgbòho sọ dímọ̀ pé ẹ lọ́ fọkàn balẹ̀, á gbìyànjú agbára wa láti rí pé gbogbo àwọn nǹkan wọ̀nyí ó di òpin ní ìpínlẹ̀ Kogi àti ní ìpínlẹ̀ Kwara. Ẹ wo, ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nínú ìwé ìròyìn Leadership ni mo ti rí ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká tún lọ sí ìpínlẹ̀ Kwara náà ní o. Ìbẹ̀rùbojo ló ti dé bá wọn báyìí, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn agbébọn rìn ni wọ́n tó iye bíi 10 tí wọ́n kọlù wọ́n ní odò Ọ̀rẹ́ ní ìjọba ìbílẹ̀ Ìsìn ní ìpínlẹ̀ Kwara, tí wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní yìnbọn. Wọ́n fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn èèyàn márùn-ún ni wọ́n rí kó, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé wọ́n ti jí wọn gbé ló ń jẹ́ bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá fi sọ́ di mọ̀ pé kò sí iléeṣẹ́ ọlọ́pàá àbí àwọn ẹlẹ́ṣọ́ ààbò kankan tí wọ́n ṣe kíni tí wọ́n yọjú láti gbégi dínà irúfẹ́ ìkọlù àwọn aráabí yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé àwọn agbésùmọ̀mí yìí ni wọ́n fi ipá ni wọ́n fi wọ àwọn agbègbè tí wọ́n pè ní agbègbè tí Alhaji Yusuf Yunusa, ẹni tó jẹ́ gbajúgbajà olóṣèlú àtẹni tó ti fi ìgbà kan rí jẹ́ olórí, ló ti ìgbà kan rí jẹ́ adarí ilé ẹ̀kọ́, òun ni wọ́n jí gbé lọ, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ ní báyìí pé àwọn ará ìlú ìbẹ̀rùbojo ti wá dé bá pé ẹ wò ó, ẹni yìí kó ló yẹ kó jí gbé o, ẹni yìí kọ́ ló yẹ kó jí gbé, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé lásìkò tí gbogbo èèyàn ń gbìyànjú láti sùn ni àwọn aráabí yìí dé o, tí wọ́n sì ṣe kíni, tí wọ́n sì palẹ̀ mọ́ Aláàjì lọ o. Ẹ wò ó, wọ́n ní bí ìròyìn yìí ṣe fojúléde, iléeṣẹ́ ọlọ́pàá ò tí sàn kankan lórí ọ̀rọ̀ náà. Ẹ wò, láti bẹ̀, ẹ jẹ́ ká gbé yẹ̀wò sí ara wọn lẹ́yọ kọ̀ọ̀kan. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti sọ dímọ̀ pé òun kò bẹ̀rù ẹnikẹ́ni, pàápàá jùlọ ẹ̀yin ẹgbẹ́ òṣèlú tẹ́ fẹ́ máa dúnkòkò lásìkò yìí, òun kò bẹ̀rù, òun náà ti la gbogbo àwọn nǹkan wọ̀nyí kọjá, gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Bákan náà, Wálé Ẹ̀dùn, òun náà sọ pé àní jẹ́ kí nǹkan kan tì wá láti sọ pé a tún fẹ́ lọ yáwó àbí béèrè fún ìrànlọ́wọ́ lọ́dọ̀ àjọ tó ń yáni lówó IMF. Ẹ wo, kí lẹ rí sí ọ̀rọ̀ yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Látàrí bí wọ́n ṣe gbọ́ wípé ó tún rúgbó bọ̀ wo ìkọlù sí ọgbà àtúnwàṣe àti pápákọ̀ òfurufú, wọ́n ti sòkun ètò ààbò lé ní àwọn agbègbè wọ̀nyí. Kí lẹ rí sí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Mudashiru Ọbaṣá ó sọ̀rọ̀ oníṣẹ́ rí bí nǹkan ṣe ń lọ pẹ̀lú ìpínlẹ̀ Èkó yìí, a fẹ́ jẹ́ kí gbogbo àwọn nǹkan kó ṣe kí ni, ó dàbí ìmọ́lẹ̀ fún ilẹ̀ adúláwọ̀ ní. Ó sọ eléyìí. Kí lẹ rí sí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Kò sí ààyè fún ẹ o, àní kò sí ààyè fún ẹ mọ́ nínú ètò ìdìbò tó ń bọ̀ ní ọdún 2027. Nyesom Wike ló ń fi ilé ránṣẹ́ sí ẹni tí ń ṣe Àtíkù Abubakar. Kí lẹ rí sí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Bákan náà, ẹ jẹ́ n sọ dímọ̀ fún yín pé ẹgbẹ́ Yorùbá kan ni wọ́n ti gbéná wojú ìlànà olóṣù 60 tí wọ́n fi dá ọlọ́pàá ìpínlẹ̀ sílẹ̀ ní àwọn apá ibìkan lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ní ara àwọn olè ó ti pẹ́ jù, àìtètè bá wa ṣe nǹkan wọ̀nyí. Kí lẹ rí sí ọ̀rọ̀ yìí? Ṣé lóòótọ́ ló pẹ́ jù àbí kò pẹ́ jù? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Wọ́n ní orí kó yọ o, orí kó abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́, orí kó yọ lórí pé wọ́n fẹ́ yọ kúrò ní òjijì lẹ́yìn tí gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé dá sí ọ̀rọ̀ yìí. Kí lẹ rí sí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Sunday Ìgbòho tó ṣe àbẹ̀wò sí wọn ní ìpínlẹ̀ Kogi ní àná òde yìí ló ti ṣe ìlérí o láti rí i pé àwọn ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìṣòro ètò ààbò ó di ohun ìgbàgbé fún àwọn ará bíyè, gẹ́gẹ́ bó ti ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Ẹ wò ó, ẹ jẹ́ ká lọ sí ìpínlẹ̀ Kwara níbi tó ti lọ jí aláàjì kan gbé o, tó fi di wípé ìbẹ̀rùbojo ó ti wáyé báyìí. Wọ́n ní kì í ṣe aláàjì náà nìkan, àtàwọn márùn-ún mìíràn ni wọ́n tún jí gbé ní ìpínlẹ̀ Kwara. Gbogbo ohun tẹ́ bá rí sí àwọn ìròyìn yìí, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Oníyàn ṣeun, ọlọ́kà ṣeun, gbogbo ẹni tẹ́ fẹ́ bá jẹ́, adúpẹ́ lọ́wọ́ yín, àjọṣe wa ò ní bàjẹ́. Ọdún ní mímì kí n ṣàmì fọlọ́pàá àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ pé ó dọ́jà ni. Èmi tí yín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, Fẹ́lẹ́ ní gbogbo ènìyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Àmúbọ̀ ìròyìn eré ìdárayá lórí pápá BGI TV. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì. Ẹ káàbọ̀ padà sí abala tàpé láti orí pápá BGI TV, níbi láti máa fún yín ní àwọn ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí a ti ṣe kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní, láì dènà pẹnu, láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ kùkú gẹ́gẹ́ bí a ti ṣe máa mú wọn wá sí etí ìgbọ́yín ní àárọ̀ òní. Lórí ọ̀rọ̀ Favour Ofili ni wọ́n ti ń sọ lásìkò yìí wípé orílẹ̀-èdè Turkey ni wọ́n ti sọ dímọ̀ pé àwọn yóò lọ sí ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn láti gbéná wojú ìdájọ́ tí àjọ tó ń rí sí eré ìdárayá lórílẹ̀-èdè àgbáńlá ayé, World Athletics, tí wọ́n gbé kalẹ̀ wípé àwọn ò ní jẹ́ kí Favour Ofili kó wá ṣojú fún orílẹ̀-èdè Turkey. Ẹ má gbàgbé pé lánàá ni wọ́n ti ṣe ìdájọ́ yìí tí wọ́n fi sọ dímọ̀ pé àwọn kọ̀ ó láti fún ẹni yìí láàyè pé ó kúrò lórílẹ̀-èdè Nàìjíríà lọ sórílẹ̀-èdè Turkey kó wá máa ṣojú wọn níbi ìdíje Olympic. Gẹ́gẹ́ bí orílẹ̀-èdè Turkey ṣe ti wá dìde pé lásìkò yìí àwọn ò ní gbà ó, àwọn yóò sì kọrí lọ sí ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn lágbo ti eré ìdárayá, Court of Arbitration ni wọ́n máa ń pè é, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ ní ojú òpó abẹ́yẹfò Twitter X wọn. Kò dẹ̀ tí pẹ́ ni àwọn tí orílẹ̀-èdè Nàìjíríà ti ń sọ dímọ̀ pé àhá, Tí wọ́n bá ní kó má ṣojú fún wọn, má bọ̀, àwa sì máa fi àyè gbà ẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Òun ni ọ̀rọ̀ tí wọ́n fi ránṣẹ́ sí Favour Ofili lásìkò yìí. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ Anthony Joshua. Wọ́n ti sọ di mímọ̀ pé Eddie Hearn, ọ̀kan lára àwọn alátìlẹyìn Anthony Joshua, ló ti sọ di mímọ̀ pé ṣẹ́rí Deontay Wilder kò sí ní ojú ọpọ́n mọ́ o láti kojú Anthony Joshua ní àsìkò tí a wà yìí. Bó tilẹ̀ jẹ́ pé oríṣiríṣi awuyewuye là ń gbọ́ wípé àwọn méjèèjì máa kojú ara wọn láìpẹ́. Anthony Joshua, ẹni tí ó ṣe ń padà bọ̀ sí agbo àwọn abẹ̀ṣẹ́kù bí òjò lẹ́yìn ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ tó wáyé ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ má gbàgbé wípé nínú oṣù tó kọjá ni wọ́n ti ń sọ di mímọ̀ pé Anthony Joshua àti Tyson Fury náà ó ṣeéṣe kó kojú ara wọn. Ẹni tí ń ṣe Deontay Wilder náà, òun náà wọ́n sọ di mímọ̀ pé ó ṣeéṣe kó máa kojú Anthony Joshua. Ṣùgbọ́n níbi tí ọ̀rọ̀ yìí dé dúró, wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé Anthony Joshua, ẹ má lọ máa rò ó wípé láìpẹ́ láì jìnnà ó fẹ́ kojú ẹni tí ń ṣe Deontay Wilder, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí ìròyìn yẹn múlẹ̀ ní àárọ̀ òní. Ẹ jẹ́ á kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀síwájú. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ẹnìkan tí ó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, John Mikel Obi, ló ti bu ẹnu àtẹ́ lu ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona ìpè bí wọ́n ṣe ṣe sí ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Madrid, ẹ wá fẹ́ máa di ẹ̀bi lé ẹni tí ń ṣe adarí ayò, ẹ̀yin gangan lẹ̀ kájú òṣùwọ̀n, gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ sí ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Bẹ́ẹ̀ náà ló sọ di mímọ̀ pé Atletico Madrid ni wọ́n pèrègede tí wọ́n sì yẹ lẹ́ni pèrègede nítorí ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona wọn kò ṣe dáadáa tó lọ́jọ́ tí à ń wí yìí. Bákan náà ló gbóṣùbà káre fún ẹni tí ń ṣe Adémọ́lá Lookman nínú ikọ̀ agbábọ́ọ̀lù ti Atletico Madrid, gẹ́gẹ́ bí ó ṣe sọ ọ̀rọ̀ yìí. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀ sí ọwọ́ iwájú. Ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid ni wọ́n ti sọ di mọ̀ pé àwọn 12 ní lọ́kàn láti wá rọ́pò ẹni tí ń ṣe Alvaro Arbeloa tí wọ́n bá di wípé wọ́n lè kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid. Jurgen Klopp àti Pochettino ni wọ́n ti ń sọ di mọ̀ pé àwọn méjèèjì ni wọ́n jẹ ọ̀rọ̀ wọn lẹ́nu látàrí bí wọ́n ṣe já kúrò níbi ìdíje UEFA Champions League. Ní báyìí, ẹ mọ̀ wípé wọ́n tún tọ ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona pẹ̀lú àmì 9 níbi ìdíje Spanish La Liga, gẹ́gẹ́ bí wọ́n ṣe wá fi ìdí rẹ̀ múlẹ̀ lásìkò yìí pé Jurgen Klopp, ẹni tí ó sì wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Red Bull gẹ́gẹ́ bí ìgbìmọ̀ ìṣàkóso, bákan náà Pochettino ni ó wà ní ìṣàkóso ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè USA tí wọ́n fẹ́ lọ síbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé ní sáà tí a wà yìí. Wọ́n sì ń sọ ní o, bó bá ṣe jẹ́ a máa mú wá sí etí ìgbọ̀nyín. Ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ àwọn ti Arsenal. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé Declan Rice ló ti tẹnu mọ́ pé àwọn mọ nǹkan tí ó wà níwájú àwọn bí àwọn ṣe fẹ́ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Madrid ní ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́rin semi-final. Ó ní bí ẹ kò bá gbàgbé pé a ti tẹ̀síwájú o, kò jẹ́ tuntun mọ́. Ní báyìí, a fẹ́ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Madrid, àmọ́ nǹkan tí a máa ṣe láti rí pé a ṣe àṣeyọrí níbi ìfẹsẹ̀wọnsẹ̀ méjèèjì yìí, gẹ́gẹ́ bí ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal ṣe ti fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ ní ẹnu ẹni tí ń ṣe Declan Rice. Ẹ jẹ́ ká wo bí gbogbo ẹ̀ yóò ṣe rí fún àwọn ti Arsenal. Ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ Lionel Messi. Wọ́n ní Lionel Messi ó ti di ẹni tí ó ní ikọ̀ agbábọ́ọ̀lù báyìí o. Wọ́n ní Lionel Messi ló ti ra ikọ̀ agbábọ́ọ̀lù kan tí wọ́n pè ní UE Cornellà, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé gbogbo àwọn kan wọ̀nyí ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé 100% àwọn tó ní ikọ̀ agbábọ́ọ̀lù yìí ló ti jẹ́ ti Lionel Messi. Wọ́n ní ikọ̀ agbábọ́ọ̀lù yìí ló wà ní ìpele kẹta ní orílẹ̀-èdè Spain, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé Messi òun ló ti wá di ẹni tó ní ikọ̀ agbábọ́ọ̀lù náà tí wọ́n pè ní UE Cornellà, gẹ́gẹ́ bí wọ́n ṣe wà ní ipò kẹta ní ìpele líìgì tí àwọn wà, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Ẹ wò ó, oríire for the winner, ẹ kú rọ́jú for the loser. Lionel Messi ló ti di ẹni tó ní ikọ̀ agbábọ́ọ̀lù lásìkò yìí ní orílẹ̀-èdè Spain. Oníyàn ṣeun, ọlọ́kà ṣeun, gbogbo ẹ̀yin tẹ̀bí ọba jẹ́ àdúpẹ́ lọ́wọ́ yín, àjọṣe wo ní bàjẹ́. Níbi láò rí mọ́ fún ti ìròyìn eré ìdárayá lórí pápá BGI TV. Títí dìgbà mìíràn, àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 0703822.
6160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.